Báyìí kò lọ tẹ́lẹ̀.
Bá mi wò.
Kódà gan àwọn lè fún mi.
Ah. Oh, wow.
Ah, Papa.
Ah, ah.
Good afternoon, sir.
Oh, wá báyìí, wá báyìí, wá báyìí, wá báyìí, wá báyìí. Mo trust yẹ. Ìjọba mi wò, bá mi wò. Pé ó fẹ́ pé kíní ẹ̀ mo fẹ́ rí dáadáa.
Ah, first ló gbé bàbá.
Oh, ah. Oh, good, oh, good, gbà, gbà, máa lọ́lé. Oúnjẹ tiẹ̀ máa yàtọ̀, jẹ́ ká wo nǹkan tó ṣe. Wọ́n máa worry, máa lọ́lé, máa lọ́lé.
Okay.
Máa lọ́lé, má worry.
Papa.
Má worry. Sami, Sami.
Ah, Papa.
Sami.
Papa. In fact, if you see how our this thing dey hail me, they say, "Ah, Sammy, Sammy, Sammy."
They need to hail you.
Ah, they hail me o.
But this thing wey I dey see now na be 40 for class.
Daddy, you no know book again. I go carry the 40 from back, you know. I carry am from back.
You carry 40, you come be first from back.
From back, Daddy.
Will you keep
They go dey hail me.
I don see see Hello, I don see am, I don see am say this thing wey be say you open, you hold two, three, you no hold marker.
Sammy, Sammy, Sammy. Ah, Daddy, E no easy.
So na you carry first.
E no easy, Daddy. No be one day job.
You see, you know this man, you do remember this man?
In fact- Ah, I no know am o.
Ọmọ àbúrò mi ń gbà yẹn tí mo sọ pé ó wà ní China. Ó ti gbàgbé sí.
Oh!
Òun lélẹ̀.
Ah, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Akọ tí mo sọ fún ẹ No, akọ tí mo sọ fún ẹ lé pé kó lọ school, kó kàwé ẹ.
Mo rò pé tí ní bá sà ní, Daddy.
You go school now, you go carry 40. 40. You come dey tell me say you carry first.
Daddy, from back.
From back. Okay.
Daddy, no easy.
Ìwọ bá mi di eléyìí mú o. Ìwọ bá mi dì í mú.
Daddy, Daddy, èwo lẹ ṣe?
Ìwọ má worry. Ìwọ má worry.
Daddy, èwo lẹ ṣe? Daddy, èwo lẹ ṣe, Daddy?
Mo ti sọ.
Daddy, Daddy.
Okay now.